What shall I render unto Jehovah? For he has done so very much for me. What shall I render unto Jehovah? For he has done so very much for me.
Thomas Ọ̀nàrìndé ló ń sọjọ́ ìbí, ọkọ Àríkẹ́, owó bàbá Dámì, aláṣẹ Ọ̀nà Tán Nigeria Limited tó kárí ayé, ọmọ wọn ní ẹ̀dùn àbọ̀n. Wàá ṣe púpọ̀ ọdún láyé, Èdùmàrè oníṣe léyìí láṣẹ mọ́. Ó sọ̀rọ̀ kan sí mi létí wípé Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run rẹ. Ìwọ Thomas ọlọ́jọ́ ìbí, ẹ̀mí tó sọdún yìí á ṣe púpọ̀ láyé, igúnnugún ìkúléwe, wàá dàgbà wàá darúgbó. Ó ṣe ẹ́ dáadáa, ó hùwà dáadáa sí ẹ, Ọlọ́run dáadáa lọ́lọ́run rẹ. Ìwọ́de ti rojú rere rẹ o, Èdùmàrè ló ṣe ẹ́ lógo. Thomas, àdúrà tí ìwọ gbà o, bàbá ti gbé wọlé àṣẹ o. Aláṣẹ Ọ̀nà Tom Nigeria Limited, òun ló ń sọjọ́ ìbí. Àwọn Ìdòwú Àyànbánjí, aláṣẹ wọlé tó kárí ayé, tímọ́tímọ́ Ayọ̀ Ẹgbẹ́tọ́lá mi o, owó bàbá Richard ti wà ní. Gbogbo platinum náà ní kí ẹ sẹ́. Aṣojú ọba ọ̀kábíyèsí Ayọ̀ Ẹgbẹ́tọ́lá, ẹ̀mí ẹ̀ ágùn kò ní gògùn ya láṣẹ lẹ́dùnmarè ọba. Happy birthday to you. Happy birthday to